Àjọ DSS wọ́n ṣe iṣẹ́ kan tó lágbára nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣe rí iṣẹ́ tí wọ́n ṣe yìí? Àwọn tí wọ́n lọ ń jí, ẹ máa rí pé mo ṣètò kan, ṣé ìjẹta kọ́ nìyẹn àbáná, bí tí mo ti ń ṣàlàyé fún wa wípé àwọn èèyàn kan tí wọ́n ń jí ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bandit. Now, mo fẹ́ fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ lénìí torí àwọn àjọ DSS, mọ́tò ńláńlá 12 tí wọ́n fi jí àwọn lithium tí wọ́n ti lọ jí wà ní Ṣakí nípínlẹ̀ Ọ̀yọ́, Ọlọ́run ló mọ bí intelligence yẹn ṣe tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n track wọn down, Ìlọrin ni wọ́n ti arrest gbogbo wọn. Báwo ló ṣe jẹ́? Ṣé ẹ mọ̀ wípé àwọn investigative firm kan, wọ́n gbé report kan síta wípé báwọn bandit ṣe ń ṣàkọlù nípínlẹ̀ Ọ̀yọ́ ìgẹ́ta síbi tí mo ṣe pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, gómìnà Mákindé, wípé wọ́n ẹ̀ lè sọ fún mi pé ẹ̀yin gẹ́gẹ́ bí chief security of your state, pé àwọn kan ń wá, wọ́n ń jí wọn àlùmọ́nì ilẹ̀, ẹ̀ wá ní mọ̀ wọ́n. Àjọ DSS wọ́n ti arrest àwọn mọ́tò ńláńlá, àwọn lọ́rì ńláńlá 12 tí wọ́n ti kó. Kódà Ìlọrin ni wọ́n ti mú wọn. Ọ̀nà wo ni wọ́n gbà, bó ni wọ́n ṣe rìnrìn yẹn tí wọ́n fi rí wọn arrest? Ẹ̀yin èèyàn, màá gbé yín débẹ̀ live and direct. Ìkànnì Àràbà ni. Ẹ máa rí pé gbà tí ààrẹ Donald Trump tó kọ́kọ́ dé, tó kọ́kọ́ mẹ́nu kan ọ̀rọ̀ Nàìjíríà wípé àwọn ń bọ̀ wá Nàìjíríà, wípé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì, ẹ máa rí pé nǹkan tó kọ́kọ́ sọ nìyẹn. Before then, ó kọ́kọ́ declare Nigeria as a country of particular concern kó tó wá ṣẹ̀ṣẹ̀ sọ wípé ó ṣeé ṣe kí military àwọn kí wọ́n gbórí wọlé láti wá máa pa àwọn terrorists tí ń bẹ Nàìjíríà. Lẹ́yìn ìgbà yẹn, ẹ máa rí pé ìjọba Nàìjíríà ń gbọ̀n jẹ̀nẹ̀jẹ̀nẹ̀, gbogbo wọn ń sá kolobakoloba kiri. Àṣírí padà tú. Kí làṣírí tó tú? Wọ́n níjọba Nàìjíríà wọ́n lọ gba àwọn iléeṣẹ́ kan tí wọ́n máa ń lobby, a lobby firm. Kí wọ́n ní wọ́n kàn lọ ṣe, wọ́n ní kàn lọ mọ́ bá wọn kàn wá wọn tí ó lọ bá wọn so mọ́ ààrẹ Donald Trump, kàn mọ́ bá wọn ṣàlàyé fún Trump wípé ọ̀rọ̀ ń tẹ́ ló ń ṣẹlẹ̀ Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Bó o làṣírí sí tú, èló ní owó tí Nàìjíríà ti ná? Millions of dollars. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nìí. Ẹ̀yin èèyàn, ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ náà ni lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ètò yìí la ti ń fún ẹ̀yin èèyàn ní gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀ ò mọ̀ ní Nàìjíríà kò ń ṣẹlẹ̀. Àwọn ọ̀dẹ̀ gbìyànjú bàbá ṣe ń rí wọn ká máa fi tó yín létí, torí ìlérí táwa ṣe nìyẹn wípé a ní jẹ́ kí tí yín ó di bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ojú yín ó fọ́ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Now, ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún wa náà ní kẹ́ ẹ bá wa pín, ẹ share ẹ̀ kó lè kan gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, káwọn èèyàn lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlùú. Téèyàn bá wà nínú ayé tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ èèyàn dòkú ńgbà tó ti wà láàyè. Now, láì dènà pẹ̀lú, láì waste time wa, ẹ jẹ́ kí n lọ sórí ètò straight. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Trump, wọ́n ní Nàìjíríà lọ bẹ lọ firm kan, iléeṣẹ́ kan. Wọ́n ní iléeṣẹ́ yẹn ní tí wọ́n gbé lọ́wọ́ ní tiwọn, iṣẹ́ táwọn ń ṣe ni wípé wọ́n ní àwọn èèyàn tó jẹ́ Republican. Ṣé mọ̀ pé ẹgbẹ́ òṣèlú Republican ni Donald Trump ti jáde wá? Wọ́n wá ní iléeṣẹ́ tí wọ́n lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀, tó orílẹ̀-èdè Nàìjíríà lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀, allegedly, bí ìwé ìròyìn tó gbé jáde bó ṣe gbé jáde, wọ́n ní iléeṣẹ́ yẹn, wọ́n mọ àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n close mọ́ Trump, tí wọ́n lè bá Trump sọ̀rọ̀, tí wọ́n lè convince Trump. Òun ló wá jẹ́ kí iléeṣẹ́, kí orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba Nàìjíríà, kí wọ́n lọ bá iléeṣẹ́ yẹn. Kí lorúkọ iléeṣẹ́ yìí? Èèyàn súnmọ́ bíi mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣe rí lọ́rọ̀ louis, lọ́rọ̀ ilé ayé mọ̀ ṣe ni mọ́mọ́ o. Ọlọ́run gbọ́, ìgbà tí mo tún gbọ́ ilé ìbò tó fọ́ gbàrà tí ààrẹ Donald Trump tó sọ̀rọ̀ ńgbà yẹn, tó declare Nigeria as a country of particular concern, kò pẹ́ ló sáré announce wípé Naija, ẹ máa retí ohun, àwọn ọmọ ológun máa wọlé wá, wá bomb everywhere dànù. Àwọn máa pé tí Nàìjíríà ò bá ti lè gbégbèsè, I could remember nígbà yẹn pé tí Nàìjíríà ò bá ti lè gbégbèsè very kíákíá kí wọ́n tètè yanjú àwọn kinní yìí, wípé àwọn máa wá fúnra wọn, àwọn á wá yanjú wọn fúnra wọn. Ìgbà yẹn níjọba ṣe ń sá kolobá kolobá kiri. Now, lẹ́yìn kolobá kolobá, they are now looking for a way, according to reports, wípé orílẹ̀-èdè Nàìjíríà wọ́n lọ bá ilé iṣẹ́ kan.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 5985663.
Iléeṣẹ́ yẹn òun ni wọ́n pè ní DCI Group. Iléeṣẹ́ yẹn ó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Washington, ibẹ̀ ni wọ́n wà. Ní tí àwọn ń ṣe ni pé a public affair and lobby firm ní iléeṣẹ́ yẹn. Nǹkan tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú àti pé ká bá yẹn lọ́bẹ̀ bí nǹkan kan wà tẹ́ fẹ́ ṣe tẹ́yìn òmùgbọ́n tẹ́ máa gbà, àwọn máa gbà. According to this report, wọ́n láwọn iléeṣẹ́ yìí, wọ́n mọ àwọn èèyàn ńláńlá tó súnmọ́ Donald Trump, àwọn tó jẹ́ Republican, pé ẹ lọ bá Donald Trump sọ̀rọ̀, ẹ bá wa gbé, ẹ bá wa convince Trump, ìjọba ń ṣiṣẹ́, ìjọba ń ṣiṣẹ́. Wọ́n sábà ṣàlàyé gbogbo ẹ̀. Iléeṣẹ́ yẹn, nígbà tí wọ́n dẹ̀ agree wọn ni wípé $9 million. Ṣe é pé owó ń bẹ lù yìí? $9 million is not a small money. But oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jáde tí wọ́n ń takù ìjọba Nàìjíríà. Bí wọ́n ṣe ń takù ààrẹ Tinubu ni wọ́n ń takù ìjọba, wípé ṣe rí pé ìjọba yìí aláìsòtítọ́ ni wọ́n, wípé tó wáyé pé ìjọba ń ṣe tó tọ́, do they really need anybody kí wọ́n ẹ̀ṣẹ̀ lọ́mọ bá firm kan pé ẹ lọ kọ́ ẹ̀ kó mọ́ bá wọn lobby lọ́dọ̀ ààrẹ Amẹ́ríkà? Ẹ dẹ̀ rí gbogbo ìgbà yẹn, ẹni tó jẹ́ National Security Adviser Nuhu Ribadu, bó ṣe ń pòrí Amẹ́ríkà ló ń lọ lọ́sàn lọ, tó fi wá di wípé àwọn tí wọ́n jẹ́ Congress member Amẹ́ríkà, wọ́n padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n lọ Plateau náà, gbogbo àwọn bẹ̀rẹ̀ tí wọ́n lọ check ibẹ̀ wò, kó tó di wípé lẹ́yìn ọ̀rẹ́yìn káàrẹ̀ Trump kó tó wá ṣẹ̀ṣẹ̀ wá ju bọ́ǹbù tí wọ́n jù lálẹ́ àìsùn ọdún Kérésìmesì. Now, iṣẹ́ tí wọ́n gbélé company yẹn lọ́wọ́, ó dàbí pé òun ló jẹ́ kí Donald Trump relax díẹ̀. You know Donald Trump, ara ẹ̀ ò balẹ̀ tó gbogbo yẹn. Tó bá ti lè sọ̀rọ̀ bó ṣe sọ, ẹ mọ̀ ká ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń takù Donald Trump. And tẹ́ bá dẹ̀ wo Donald Trump, bí mi ṣe wò lórí òyìnbó òye tèmi, ó jẹ́ èèyàn kan tó yẹ pé bọ́rọ̀ bá ṣe rí ló máa sọ. He doesn't care whether you like him or you don't like nǹkan tó sọ, àbẹ́ like personality, àbẹ́ like ẹ̀, n tó ń bá rí ní tiẹ̀ ló máa sọ. Now, iṣẹ́ tí wọ́n gbé fún lobby firm yẹn, ó dàbí pé wọ́n ríṣẹ́ yẹn jẹ́, torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ rí. Ẹ máa rí pé gbà tí Nuhu Ribadu, National Security Adviser, tó ń pòrí bẹ́ẹ̀, ẹ rí pọ̀rọ̀ yẹn ṣe kí ni wọ́n kà mọ̀rọ̀ yẹn díẹ̀, kó tó wá di pé wọ́n wá padà agree wípé the what they need from American government ni wípé kí wọ́n máa supply àwọn ní àwọn nǹkan ìjà ogun tí wọ́n lè lò, àwọn nǹkan ìjà ogun ìgbàlódé tí wọ́n á lò táwọn fi lè ṣẹ́gun, àti kí wọ́n máa share intelligence fáwọn, intelligence sharing. Ó dẹ̀ pò ní kíní yẹn, ṣùgbọ́n ńgbà tí ò tẹ́ Donald Trump lọ́rùn, ó dẹ̀ pé ní Donald Trump kọ́kọ́ gbégbèsè yẹn. Ẹ bá dẹ̀ tún wò recently, bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ bí 2 sẹ́yìn, ó sì sọ̀rọ̀ wípé anytime from now, àwọn ọmọ ológun ń sì máa gborí wọlé, wọ́n sì lè gborí wọlé, pé nǹkan tó ń ṣe rí kò tí ì ṣe kíni, kò tí ì tẹ́ lọ́rùn. Now, ìbéèrè tá a máa wá béèrè rí lọ́wọ́ ìjọba, according to this report, ìwé ìròyìn kan ló gbé jáde. Kódà wọ́n ní iléeṣẹ́ amòfin kan tí wọ́n pè ní Astan Legal tó wà ní Kaduna, wọ́n lòun ló ń represent orílẹ̀-èdè Nàìjíríà àti National Security Adviser pẹ̀lú iléeṣẹ́ yìí. Ìwé kan wá jáde ta tó wá jẹ́ kí gbogbo àṣírí kó tú fáyé.
Wọ́n ní document yẹn filed with the US Department of Justice show that DCI Group, a Washington-based public affairs and lobbying firm, was contracted to engage U.S. officials on Nigerian counterterrorism effort and its handling of religiously motivated violence. Iṣẹ́ tí wọ́n gbélé ilé-iṣẹ́ yẹn tí wọ́n gbélé wọn lọ́wọ́ ni pé kọ́mọ bá wọn ṣàlàyé fún Trump o. Kódà nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. The financial disclosure also showed that Nigeria has already paid $4.5 million as an advance retainer, with the total value of the contract set at $9 million. The agreement provides for a monthly fees of $750,000, covering professional service and related expenses. The hiring of the lobbying firm come against the backdrop of renewed U.S. attention to reports of killings of Christians in Nigeria. In October, President Donald Trump redesignated Nigeria as a country of particular concern. Àwọn nǹkan tí mo ti ṣàlàyé síwájú fẹ́yìn èèyàn náà ni. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn ẹgbẹ́, oríṣiríṣi àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti wá jáde sí tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé the only thing táàrẹ̀ ń cover ni wípé ó fẹ́ tún image Nàìjíríà sí lọ́dọ̀ ààrẹ Donald Trump, wípé ṣùgbọ́n problem tó wà nílé pé they don't really face it, pé they don't really work on those problems, but the only thing tí wọ́n ṣàfẹ́ ṣe ni pé, ah, ẹjẹ́ àtúnra wa ṣe lọ́dọ̀ Trump, gbọ́dọ̀ gborí wọlé o, torí ẹ wo gbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ náà, everybody ló ń gbọ̀n jìnnìjìnnì. Ìbẹ̀rù Trump nípìnlẹ̀ sí ọgbọ́n. Now, ṣó wá yẹ kọ́rọ̀ wá débi wípé tó bá jẹ́ pé àwọn olórí wa wọ́n dáa, wọ́n níbẹ̀rù Ọlọ́run, ṣó yẹ kọ́rọ̀ wá dé level yẹn kó jẹ́ external person ló ẹ̀ṣẹ̀ máa wá máa force wa láti ṣe the right thing? Torí ẹ máa rí pé mi ń sọ lánàá ṣẹ́rí, if truly we are going to conquer this battle, external force ló lè ṣe o. Ṣé níbi tí governor kan ti ń sọ wípé kí wọ́n bò ń tú àwọn ọ̀daràn lẹ̀, páwọn ti jọ ní deal, wọ́n fẹ́ ṣe prisoner exchange, ṣé bẹ́ẹ̀ láti wá sọ pé a nígbàgbọ́ nínú àwọn èèyàn yẹn? No. The only solution tèmi rí bí opinion tèmi lórí ọ̀rọ̀ yìí ni wípé kí Donald Trump gbórí wọlé, kó wọlé kanlẹ̀, ṣùgbọ́n pẹ̀lú àjọṣepọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo tí wọ́n jọ ń ṣe náà sìn wọ́n lájọṣepọ̀ ni, kó gbórí wọlé kanlẹ̀, kó dè wá parí iṣẹ́ yẹn lọ́wọ́ kan. Òun ló lè jẹ́ ọ̀nà àbáyọ tó ṣúọ̀ jù lórí ọ̀rọ̀ yẹn. Donald Trump, èèyàn kan sọ fún mi, ó ní tẹ́ ẹ bá miss àkókò Nàìjíríà, Ọlọ́run rán Donald Trump sí yín ni o. Tẹ́ ẹ bá miss ẹ̀, àwọn èèyàn jẹ bótòbótò yà. Now, ẹ wá wo tútù àwọn criminal yìí tí wọ́n ń pa ń sìn. Ìjẹta ní Tùjí Bello Tùjí ló sọ fún gbogbo àwọn villages kan pé ẹ kú òun bẹ́ẹ̀, òun fẹ́ lólẹ̀, òun gbọ́dọ̀ 24 hours ló ń fún yín. Ní gbogbo àwọn yẹn dígbà di ẹrù ayé wọn ni wọ́n kú òun bẹ́ẹ̀. Now, ìyẹn náà ó lọ bákan. Ìmíì tí mo tún fẹ́ fi tó yín létí, ìpínlẹ̀ Kogi, ṣé ẹ rántí ṣọ́ọ̀ṣì ECWA tí wọ́n lọ kọlù nípínlẹ̀ Kogi, tí wọ́n kó ọmọdé, tí wọ́n kó àgbà? Wọ́n tún ti fa àwọn bíi 17 kan lẹ̀ lénìí. Ẹ wo àwọn pictures wọn náà lẹ́ ń wò yẹn. Wọ́n ti sọ àwọn people yẹn. Ẹ wo àwọn ìyá àgbàlagbà, àwọn kéèké, ẹ wo ìyà bí wọ́n ti jẹ́, ẹ wo bí wọ́n ṣe dọ̀tí, ẹ wo bí wọ́n ṣe rí. Wọ́n ti rù, ebi ti pa wọ́n. Àwọn èèyàn bíi kan wọ́n á máa sọ̀rọ̀ ńsìn pé kí Trump má wọlé. Gbogbo ẹni tó bá sọ pé kí Trump má wọlé wá, gbogbo ojú ń táwọn ìyá yìí rí, ojú àwọn ọmọ kéékèèké tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn yìí, ojú yìí náà máa rí, ẹ̀yin gan kó sọ́wọ́ wọn. Ẹ lè mọ̀ wípé we need Trump. Ẹ má lè mọ̀ bí wọ́n ṣe ṣe wọ́n yìí, àwọn tẹ̀ ń wò yìí, bí wọ́n ṣe ṣe wọ́n yìí, wọ́n á ṣe ẹ̀yin náà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní I need the external force kí wọ́n bá wa pa àwọn kìnìún burúkú yìí dànù. Just àwọn ẹranko lásán lásán, ẹranko làwọn people yìí o, ẹranko ni wọ́n o. Wọ́n kàwé, wọn kàkan, ẹ̀nà wa ń yọ wá lẹ́nu. Ìwà lẹ́yìn ṣe prisoner exchange. Àwọn kan ń fi dọ́là, wọ́n ń kó dọ́là fún wọn. Olórí Miyetti Allah, ibo ni case yẹn? Case yẹn wọ́n gbọ́dọ̀ wú jáde. Bódéjọ yẹn gbọ́dọ̀, ẹ̀wọ̀n ayérayé ló yẹ kán fi sí. Torí ẹ̀, a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ẹ̀yin èèyàn, ẹ tún máa gbàdúrà sí kí Trump kó tètè kó wọ́n bá parí iṣẹ́ yẹn, because tá a bá ní tanra wá ń sìn, it's like a saviour, torí ọ̀ǹtí tó sọ̀rọ̀ everybody tó ń sá kolobá kolobá kiri.
Àwọn tí àjọ DSS tí wọ́n mú nípínlẹ̀ Kwara, ẹ má gbàgbé, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti gbéra. Mo sọ àwọn investigative firm kan ni wọ́n tú àṣírí yẹn ní jẹta. Yes, jẹta ni tí wọ́n sọ wípé ìkọlù tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ìgẹ́ta síbi ìkọlù tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ó lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n ń jí àwọn mineral resources. Ṣé wọn púpọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ gan tí wọ́n lọ ń jí wa, wípé wọ́n mọ̀ọ́mọ̀ ń lo àwọn bandits yẹn láti máa lé àwọn èèyàn kúrò ní gbogbo ibi tí àwọn resources yẹn wà ní, so that they will be able to operate freely without any hindrances. Now, àjọ DSS wọ́n ní intel kan tẹ àwọn lọ́wọ́. Ìgbà tí intel yẹn tẹ̀ wọ́n lọ́wọ́, làwọn náà bá gbéra wípé ok, kí dẹ̀ ní intel tó tẹ̀ wọ́n lọ́wọ́? Òun ni wípé wọ́n láwọn èèyàn kan wọ́n ti load àwọn mọ́tò ńláńlá, àwọn àjàgbé ńláńlá 12 fún lithium èyí tí wọ́n lọ jí wà nípínlẹ̀ Ọ̀yọ́, precisely Ṣakí gangan ó ní wọ́n ní wọ́n ti move. Now, kí wàá làjọ DSS ṣe? Wọ́n sáré tẹ bọ́tì wọn pápápá. Àwọn tó wà nípínlẹ̀ Kwara, wọ́n tẹ bọ́tì sí wọn. Àwọn tó wà nípínlẹ̀ Èkó gan, wọ́n tẹ bọ́tì sí wọn. Ìpínlẹ̀ Ògùn, wípé they want to monitor ibo làwọn people fẹ́ gbà, bó ni wọ́n ṣe fẹ́ rìnrìn wọn. Kíá làjọ DSS ni wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn lórí wọn. Wọ́n ní báwọn yẹn náà ṣe gbéra ní nǹkan bí ọwọ́ aago 11:30 lálẹ́, ó ti ń bọ́ sọ́wọ́ òru ni wọ́n gbéra, torí wọ́n mọ̀ pé ní táwọn fẹ́ gbé ẹrù ọ̀ràn ni, wọn dẹ̀ gbọ́dọ̀ mú àwọn. Wọn dẹ̀ mọ̀ pé bí wọ́n ṣe ń yọ́ só bẹ́ẹ̀ náà làwọn àjọ DSS làwọn náà ń yọ́gbọ́, làwọn náà bá tapara. Àwọn tí Èkó ti gbéra gbáradì, àwọn tògùn gbáradì, tí Kwara gbáradì, gbogbo wọn gbáradì wípé ẹ má worry, á mú wọn. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣẹlẹ̀ rèé. Ministry of Solid Minerals, àwọn gangan ni wọ́n ta ilé iṣẹ́ àwọn DSS ni wọ́n ta wọ́n lólobó wípé bó ṣe ń lọ rèé o, àwọn ti gbọ́ fínrínfínrín o pé àwọn tí wọ́n ń jí lithium kó nípínlẹ̀ Ọ̀yọ́. Now, ẹ wàá mọ̀ ohun tó jọ mí lójú. Who are those people behind this? Ẹ máa rí i pé ètò tí mo ṣe lánàá, mo ní àkókò ti tó tá a máa máa question àwọn tí wọ́n pera wọn ní aláṣẹ wa, tí wọ́n pera wọn ní leaders wa. You can't tell me pé you are a leader and you don't know what is going on lábẹ́ ẹ níbi tí wọ́n fi ẹ́ jọ lórí lórí. Ah, ah. Àkókò ti tó táráàlú máa sọ̀rọ̀. These people will just go to ibi táwọn resources wà, wọ́n á dẹ̀ máa jí wà freely. Ṣé kò láwọn èèyàn kan? Ṣùgbọ́n ẹ jẹ́ ń gbóṣùbà káre fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Recently, mo gbọ́ wípé wọ́n suspend ọba aláyé kan. Yes, mo gbọ́ yẹn, because lórí ìkànnì Àràbà, òótọ́ tá a bá rí làwa máa sọ. Kí dẹ̀ ni wọ́n suspend ọba aláyé yẹn fún? Wọ́n ní ó ń aid àwọn tí wọ́n ń jí mineral resources wà ní domain ẹ̀ láì gbàṣẹ lọ́dọ̀ ìjọba. Irú àwọn nǹkan tá a fẹ́ kí ìjọba ṣe leléyìí. Kò kàn ṣe pé ìjọba máa sọ pé àwọn kò yé àwọn bí wọ́n ṣe ṣe, kò yé yé kẹ̀. Why are you a leader then? Tó bá sọ pé wọ́n gbọ́dọ̀ fi yẹn jẹ́ oyè àwòdì kó mọ́ lè gbá díẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé governor Ọ̀yọ́ State, a máa máa bí yín láwọn questions kan, torí ẹ̀yin lọ̀rọ̀ kàn báyìí. Now, àwọn iléeṣẹ́ Ministry of Solid Minerals Development tí alàgbà Délé Aláké tí wọ́n jẹ́ mínísítà ní iléeṣẹ́ yẹn, àwọn ni wọ́n pe àwọn àjọ DSS pé àwọn gbọ́ báyìí, àwọn gbọ́ báyìí. Ṣùgbọ́n wọ́n ríṣẹ́ yẹn ṣe, wọ́n ríṣẹ́ yẹn ṣe. Wọ́n láwọn people yẹn ní nǹkan bí ọwọ́ aago 11:30 lálẹ́ ni wọ́n gbéra. Wọ́n ń lọ, wọ́n ń lọ Ìgbẹ́tì. Wọ́n dé Ìgbẹ́tì lọ́jọ́ Friday, kí àwọn tún gbọ̀nà Ìlọrin, wọ́n ń lọ sọ́nà Ìlọrin. Wọ́n nígbà tí wọ́n fi dé ìpínlẹ̀ Kwara, ilẹ̀ ti ṣú lọ́wọ́ nǹkan bí aago 7 alẹ́ ibẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó máa di bíi aago 9 alẹ́, wọ́n ní gbogbo wọn ti péjọ. Àwọn DSS dẹ̀ ti wà around. Bí wọ́n ṣe ṣe kí ni, bí wọ́n ṣe lọ bá wọn níbi tí wọ́n park sí nìyẹn. Kódà wọ́n ní kan nínú àwọn driver tó wọ àwọn mọ́tò yẹn, ìkan ya dànù, ṣùgbọ́n gbogbo àwọn èyí tó kù, wọ́n rí wọn mú, tí wọ́n dẹ̀ láwọn tí ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Now, n tó máa wá dùn mọ́ wa nú òun ni kírú ìwádìí tí wọ́n bá ṣe lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n kó wà in a public domain, kí everybody rí who are those people behind this.
Àwọn wo ló kàn lé lágbára tí wọ́n á kàn lè bọ́ síbi site tí mineral resources wà, wọ́n á dẹ̀ máa wà? Who are these people? Àwọn wo ló ń bankroll wọn? Àwọn wo ló ń tì wọ́n lẹ́yìn? Because mo mọ̀ wípé irú nǹkan báyìí ò ṣeé ṣe tí ìbá jẹ́ pé wọ́n ní backing àwọn alágbára kan. And who are those àwọn alágbára? Now these people will be responsible for àwọn bandits according to investigation tí iléeṣẹ́ ìwé ìròyìn yẹn ṣe. Ṣe gbàgbé wípé àwọn tí wọ́n ń jí àwọn kìnìún wà, they are working, pé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn bandits tí wọ́n wá ń ṣàtakò ńpínlẹ̀ Ọ̀yọ́. Now ṣe rí pé iṣẹ́ ìwádìí yẹn sìn ó ti ń rọrùn. Now wọ́n mú wọn ní agbègbè kan tí wọ́n ń pè ní Òkè Olówó ní Ẹyẹ Ńkọrin Expressway nípínlẹ̀ Kwara nílùú Ìlọrin. Ibẹ̀ ni wọ́n ti mú wọn. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, láì fi dúdú pe pupa, láì fi pupa pe dúdú, gẹ́gẹ́ bí ìròyìn tá a rí, wọ́n ti arrest gbogbo wọn, gbogbo mọ́tò yẹn wọ́n ti kó wọn lọ sọ́gbà DSS. Now iṣẹ́ ti ń bẹ̀rẹ̀ yẹn, ìwádìí lórí wọn. Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú, èrò mi tó ń jó tó ń jó lórí omi, onílù ẹ̀wẹ́ ó wà ń sàlẹ̀ odò tó ń lùlù fún àwọn òun wà ló nílù tí ń bẹ ń sàlẹ̀ odò tí wọ́n ń lùlù fáwọn people yìí tí wọ́n fi ráyè operate. Ẹ rí i pé mo sọ lánàá, ìgbà títí Bódìjà ṣẹlẹ̀, tí bọ́ǹbù ṣẹlẹ̀, tí gbogbo ilé bàjẹ́, tí dúkìá ṣòfò lọ, report tí wọ́n gbé jáde ńgbà yẹn ni wípé àwọn kinní tó bú gbámùgbámù yẹn, pé àwọn kinní táwọn tó ń jí mineral resources wà tí wọ́n ń lò, tí wọ́n lọ park, tí wọ́n lọ store sínú ilé residential area tí kinní yẹn ti gbóná, òun ni kinní yẹn fi bọ́ǹbù tó fi tó jẹ́ ẹran ti Bódìjà náà. Àwọn kan sì sọ pé wọn ò tí ì rí nǹkan gbà lórí àfikọ́ lọ́n sànù Nàìjíríà. Torí ẹ̀ matter yìí ṣe matter tí wọ́n kàn máa fọ̀rọ̀ ọwọ́ ra lórí. A gbọ́dọ̀ mọ àwọn tó wà nídìí ẹ̀, because one way or the other, àwọn náà jẹ́ kan nínú àwọn tó ń sponsor terrorism ní Nàìjíríà. Now àjọ DSS, mo gbóṣùbà kárí fún yín, you've done a perfect job. Now ṣùgbọ́n kí iṣẹ́ yẹn wá tó lè perfect completely, ó ní pé report tẹ bá gbé jáde, àwọn tó wà behind wọn, àwọn tó rán wọn ṣẹ́, because according to DSS, wọ́n láwọn people yìí, mọ́tò tí wọ́n mú àwọn drivers yẹn, pé wọ́n lọ hire wọn ni, kì í ṣe pé àwọn tí wọ́n ní lithium yẹn pé àwọn ló ní mọ́tò. Wọ́n kàn lọ pe àwọn ilé pé ẹ wá bá wa kẹ́rù lọ síbi báyìí, àwọn dẹ̀ ṣiṣẹ́ tiwọn ẹgẹ́. Ṣùgbọ́n àtàwọn tó kẹ́rù àti gbogbo wọn, wọ́n ti arrest gbogbo wọn, even àti lithium àti mọ́tò tí wọ́n fi kó, wọ́n ti kó gbogbo wọn. Torí ẹ̀ mo gbóṣùbà kárí fún àjọ DSS, wọ́n rí lè ṣe. Ṣùgbọ́n kíṣẹ́ yẹn tó lè complete, ẹ jẹ́ kí report yìí kó wà public, kí everybody access kárí, kí gbogbo ìwé ìròyìn gbé, kí ojú àwọn ọ̀daràn ká lè rí wọn. Torí ẹ̀ mo pàtẹ́wọ́ fájọ DSS, ṣùgbọ́n ẹ bá wa ṣiṣẹ́, ẹ bá wa ṣe parí o. Torí ẹ má jẹun kúkú gba ẹ̀yin èèyàn púpọ̀ kí mọ́ gbà á ní àkókò. Àwọn tí mo rí lénìí tí mo látò fi tó yín létí nìyẹn lórí ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ. Ìkànnì Àràbà ni bàbá ṣe ń rí, a mọ̀ gbìyànjú láti mọ̀ mú wa fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń darapọ̀ mọ́ wa, tẹ́ ń subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ bá wa ń ṣí àwọn fídíò wa náà, ẹ ṣeun, gbogbo ṣùgbọ́n kárí fún yín. Gbogbo ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́ wò fọ́nrán wa, bó jẹ́ orí Facebook ni, bó jẹ́ YouTube ni, bó jẹ́ TikTok ni, ẹ follow wa ń bẹ, ẹ subscribe. Ṣùgbọ́n nǹkan kan tó wá wà very very important ni pé notification yín ẹ tàn lẹ̀, so that a bá ṣe ń drop àwọn nínú videos, ẹ̀yin lè máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ mọ̀ rí àwọn videos yẹn, tẹ́ mọ̀ rí wọn wò. Ẹ fún ti sáà yìí, ẹ jẹ́ àbámọ̀ báyìí. Tó bá tún dìgbà míì, ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ, àtúnmú tuntun wá fún yín. Bàbá ṣe ń wá, ẹ̀yin là á mọ̀ bá ẹ̀ ń bá láàní bọ̀ tá àtún ní wá ń jẹ́ òun láàní dé bá ń lé láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn.